Kí n tó di ilẹ̀ sí mọ́, màá lọ sí kínní, mò ń ṣe course, màá tọ́jú ọmọ mi. Wọ́n ní kó lóun ṣàánú mi, kó wọ́n jẹ́ yín apàdà sí aburú. Apàdà sí aburú, Ọlọ́run má jẹ́ rí, má jẹ́ tọrọ jẹ, má jẹ́ kán dáwó fún mi, má fi sickness, má fi dè mí mọ́lẹ̀ Ọlọ́run. Gbogbo ìgbà tí ìgbà kú báyìí, kẹ́lí mọ́ ti ṣáádà ní kó gbẹ̀yìn mi. Wọ́n fi mí ráre. A lot of people ṣe àwa. But alhamdulillah pé mi ò ṣe anybody.
Ah, ah, báwo ló ṣe máa ní pé, ah, sorry.
Ó ṣe àwa.
Ah. Èé.
Ó ṣe àwa. But alhamdulillah pé mi ò ṣe anybody. Mi ní ṣẹ̀yàn. Ẹ lọ gbọ́ ọmọ fọlọ́mọ. Ṣèbọn máa lè lẹ́pẹ́ sí wa. Ẹ sọ fọkọ yín lóru pé Súlẹ̀, wọ́n kọ́ ló lọ́mọ. Kó sì forí jì ọ́. Torí tọ́lọ́run bá bọ̀ dá sí nígbà tó bá yá, ìwọ gan ẹ̀rù Ọlọ́run ó bà ọ́. Ọkọ mi á dùn, ìní sọ jù bẹ́ẹ̀ lọ, só ti tó, kò sí wàhálà. Ẹ̀yin tẹ́ ṣẹ̀ wá náà, tẹ́ ní kán ní kán má wish. Olú ọmọ ní kán má wish ọmọ wa happy birthday. Ẹ pẹ̀lẹ́, ẹrú owó. Ẹrú owó.